Gbogbo ọmọ kóòtù òjìrè jákèjádò àgbàlá ayé, mo kẹ́yìn olólùfẹ́ mi o, a kú dédé àsìkò yìí. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Ẹ̀yin olólùfẹ́ mi, ó ní fídíò kan àrà ọ̀tọ̀ tí mo mú wá fún yín. Fídíò yìí, ńgbà tí mo rí fídíò yìí, tí mo rí nǹkan tó wà nú ẹ̀, mo wá rí i pé nǹkan tí mo gbọ́dọ̀ gbé wá fẹ́yìn olólùfẹ́ mi ni pé kẹ́yìn náà gbọ́, kẹ́ ẹ wò ó, bóyá ó lè ṣe yín láǹfààní. Tẹ̀mí dẹ̀ mọ̀ pé ó máa ṣe yín láǹfààní, torí ẹ̀ ni mo ṣe mú wá wípé kẹ́ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Wòlíì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà ni wọ́n sọ̀rọ̀ nínú fídíò yìí. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí gangan gan ni mo torí ẹ̀ fẹ́ mú fídíò yìí wá fún yín wípé kẹ́ ẹ wò ó, tí mo dẹ̀ mọ̀ pé a ṣe yín láǹfààní tí ẹ bá wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ sọ̀rọ̀ jù lórí fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ fúnra yín, kẹ́ ẹ fetí ara yín gbọ́ nǹkan tó ń bẹ nínú fídíò yìí, kẹ́ ẹ fojú ara yín, kẹ́ ẹ fi rí nǹkan tí ìyá wa Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó sọ nínú fídíò yìí. Fún àǹfààní ẹ̀yin olólùfẹ́ mi ni mo ṣe mọ̀ọ́mọ̀ mú wá o. Ẹ jẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ já wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin. Ó yá, ẹ jẹ́ a jọ wò ó.
Mo ní ẹ lọ wá orógbó tó gbẹ. Iṣẹ́ tí mo fẹ́ sọ yẹn, tó bá ní ìrora kò lè lò ó.
Nílé lò ó, tó kórìíra.
Tó kórìíra kò ní lè lò ó. Bẹ́ẹ̀ ni, àṣírí poison ayérayé ni. Mo ní ẹ lọ wá orógbó tó gbẹ. Àkọ́kọ́ ìtọ̀ tẹ́ ẹ bá kọ́kọ́ jí tọ̀ láàárọ̀, òun ni kẹ́ ẹ fi lò ó. Kéèyàn jẹ májèlé láti 100 ọdún sà, á tọ̀ dànù, á dẹ̀ yà dànù.
Ìtọ̀ àkọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kùtù àì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Orógbó gbígbẹ, orógbó gbígbẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
A sọ sínú ẹ̀ ní àbá mọ orógbó àmú.
Kó lọ lọ ní powder, kó bù sí àtẹ́lẹ̀ ọwọ́, antibiotics tó tó o sí.
Àtẹ́lẹwọ́ ọ̀tún àbò sí.
Kò sí èyí tí wọn ò lè bù sí.
Sáàmù náà wàá kà sí.
Kò ní ìdí sáàmù kankan.
Kò sí lógèdè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn nǹkan kan wà tí à ń ignore. Ṣọ́rọ̀ mi yé yín? Tí ò ń ṣe nǹkan tó yẹ ká ignore.
Tó sì wà láyìíká wa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. That palm kernel oil, àdín dúdú yẹn, bó ṣe wà yẹn, tí wọ́n bá lọ orógbó tó gbẹ tán, sókè ẹ̀ sí inú ẹ̀, but kọ́kàn má gbé sínú ilé, wọ́n lè gbé sẹ́ńkùlé. Mi ì fẹ́ mọ́rú, kódà kó jẹ poison lójú ayé.
Àdí dúdú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bí Yorùbá lè mú tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó wá wádìí dúdú.
Bẹ́ẹ̀ ni.
Owó orógbó gbígbẹ kó lọ.
Bẹ́ẹ̀ ni, kọ́ dà sí i, kọ́ sókè ẹ̀, kọ́ gbé lẹ̀ lé. Kéèyàn jẹ poison nísinsìnyí, kọ́ fún ní ṣíbí kan mu, ó máa rọ̀ lára ẹ̀.
Gbogbo.
Alóore TV ní kẹ́ máa ṣe kí ni? Ẹ̀yin ìjọba ti mọ̀ ọ́ pa Alóore TV, ẹ sọ pé pọ̀.
Ọ̀dọ̀ màmá náà ni àwa ẹ̀yìn ìpè Olúwa Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, ẹni wáyé mọ̀ sí màmá ẹ̀rí tó sì màmá ẹ̀ máa kó kalẹ̀ máa.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. God bless you, sir.
Oríṣiríṣi náà ni àwọn èèyàn máa ń bá pàdé tí wọ́n bá ti dijú pẹ́ báyìí, tó bá ní àwọn sùn, kò wá mọ̀sán, kò má rọ̀, kò má lẹ́, kódà kò mọ àjí dúdú. Wọ́n á rí pé wọ́n ti ń kó oúnjẹ tí ò rí jẹ lójú ayé la máa jẹ lójú oorun, bó ṣe ń fi ilá, bó ṣe ń pàdé ẹ̀fọ́, la máa fi sẹ̀móvità, la máa fi fún pando yam. Tí ẹ bá ń jẹ oúnjẹ báyìí máa kí ni ṣé oúnjẹ ẹ̀fà ni kí làgbà kí ni dáadáa bẹ̀?
Ẹ ṣé, thank you. Ṣé ẹ rí oúnjẹ ojú oorun? Kì í ṣe gbogbo oúnjẹ ojú oorun ni májèlé. Kì í ṣe gbogbo oúnjẹ ojú oorun ni májèlé. Lóòótọ́, àwọn ẹni bí àti ẹni òkùnkùn ti gba iṣẹ́ ṣe nínú ayé. Nígbà míì, ọ̀rọ̀ téèyàn bá sọ kẹ́yìn ní alẹ́ nígbà míì, ó lè mú àlá wá. Gbogbo àlá kọ́ ni àlákàlà. Èrò ọkàn nígbà míì, ó lè mú àlá wá.
Àwọn oúnjẹ kan wá wà tó o bá jẹ lójú oorun, ayọ̀ ni.
Oúnjẹ ayọ̀ lójú oorun.
Bẹ́ẹ̀ ni, àwọn bíi búrẹ́dì, bẹ́ẹ̀ ni, ìbùkún ni.
Ẹ jẹ búrẹ́dì lójú oorun.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn oúnjẹ kan dẹ̀ wà tó o bá jẹ tí gbogbo wa ti mọ̀ pé a ní ìdí ọ̀rọ̀ ń pé ẹ vision lé lórí. Ìwọ náà ti mọ̀ pé tó o bá lálàá pé o jẹ̀gbín lójú oorun, ó ní kan má.
Ìgbín.
Tó o bá lálàá pé òun kó ilá jẹ lójú oorun, ó ní kan má. Tó o bá lálàá pé o jàsáró, gbogbo amọ̀ tó gbogbo wa náà la a ní ìdí wòlíì fún gbogbo ìyẹn.
Bàbá jèkúrú ńkọ́?
Oúnjẹ ẹgbẹ́ náà ni. Ṣọ́rọ̀ mi yé yín? Kì wá ń ṣe pé ká wá sọ àwọn àlá yẹn di nǹkan tó jẹ́ pé a máa joyè tójú bọlé mọ bí ọbẹ̀ gbé dùn, tá a máa náà sí ẹ̀ débi pé wọ́n á tún máa gbé nǹkan míì lé wa lọ́wọ́. Ṣọ́rọ̀ mi yé? Àwọn gbólóhùn wà tó jẹ́ pé tí ènìyàn bá láàlá láì tí ì fọhùn sí ènìyàn kankan, tó o lè pè láàárọ̀ fúnra ara ẹ sí inú omi, o ò ní mú o, o máa rọ́ àlá yẹn sínú ẹ̀mí o, wàá dẹ̀ pe gbólóhùn yẹn sí inú ẹ̀, wàá dẹ̀ lọ flush ẹ̀ sí toilet.
Hello ma, bó lọ yẹ wọ́n rọ̀ àlá sínú omi?
Téèyàn bá lálàá tó dẹ́rù bàyàn, tó bá jí láàárọ̀ láì tí ì fọhùn sí èèyàn, kó kọ́kọ́ lọ bu omi ná.
Lẹ́nu táàpù àbí kó já pé ọ̀dà sínú kékan?
Kó kọ́kọ́ lọ bu omi, ó lè bu lẹ́nu táàpù, ó lè já pure water síké kan, ó lè bu lẹ́nu ìwí ẹ̀. Omi ni ìyẹn, ò kì í ṣe iṣẹ́ pé omi àjípọn àbí omi àyè.
Àbómi tìrì sẹ̀ sí.
Ìrí sẹ̀ sí o, ìrì ò sẹ̀ sí o, kó bu omi, inú omi yẹn ni kó rú àlá yẹn sí.
Ẹ bó wa ló ṣe máa ń rọ́ àlá?
Bẹ́ẹ̀ ṣe máa rọ fún mi pé mo láàlá.
Ẹ mo lára pé mo gun mọ́tò, mo lára pé mo mọ́ Dangote bù mí 1 million.
Àwọn kan wà tí wọ́n bá gun mọ́tò lójú oorun, wọ́n máa gùn lójú ayé. Kì í ṣe gbogbo àwọn àlá yẹn làlá burúkú. Àwọn kan dẹ̀ wà rere tó yẹ kán gbójú ayé ṣe, ojú àlá ni wọ́n ti ń ṣe é.
Nínú ayé mi lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò kọ́lé nílé ayé, ó ti kọ́ àìmọye ilé sí ibòmíràn rẹpẹtẹ tí ò ń ṣe ilé kékeré ní ojú àlá. Àlá yẹn á tún ní continuity tó jẹ́ pé tó bá la lọ́sẹ̀ yìí, tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á tún lálàá pé òun wà nídìí ilé yẹn, òun tún yọ búlọ̀kì, wọ́n ti ń kọ́ lọ. Ilé ọ̀run ló ń kọ́ yẹn, kò kọ́lé ayé. Láti di oúnjẹ ojú oorun, èèyàn lè gbàbẹ̀ nọ́ọ̀sì sickness tó lè pa.
Ìyá ò mà.
Tó bá fẹ́ fún ẹlòmíì ní májèlé jẹ, ojú oorun ló máa ti fún un.
Wọ́n á inject ẹ̀ sínú body ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí àṣà àwọn eléèbó.
Bẹ́ẹ̀ ni, kò wá ṣẹ̀ṣẹ̀ dìgbà tó o bá jẹun ní ojú oorun kó tó gbé májèlé sí ẹ lára. Èèyàn kan pè mí ńjọ́ kan, ó lálàá, ó lóun gba abẹ́rẹ́. Látìgbà tó dẹ̀ ti jí sí ayé fún odindi oṣù 3, kò gbádùn ayé ẹ̀.
Wọ́n ti tì nǹkan míì bọ́ lára.
Wọ́n á ní ìgbà wo lẹ ti lálàá pé ẹ gba abẹ́rẹ́ yìí? Ó ní kódà tí ò bá ti fẹ́ ju oṣù 3 lọ, díẹ̀ ló máa kù. Ó ní kò wá síbi tóun ò tíì dé.
Ó ń rò kí.
Ó ní ṣe ni nǹkan yẹn látijọ́ ẹni nǹkan yẹn ti á rìn lórí òun, á rìn lójú òun, á rìn ní gbogbo ara òun látòkè délẹ̀. Mo ní ṣé ẹ̀ ní ìríra? Ó lóun ò ní ìríra. Mo náà da kò burú. Mo ní ẹ lọ wá orógbó tó gbẹ. Iṣẹ́ tí mo fẹ́ sọ yẹn, tó bá ní ìríra kò lè lò ó.
Nílé ìlú tó kórìíra.
Tó kórìíra kò ní lè lò ó. Bẹ́ẹ̀ ni, àṣírí poison ayérayé ni. Mo ní ẹ lọ wá orógbó tó gbẹ. Àkọ́kọ́ ìtọ̀ tẹ́ ẹ bá kọ́kọ́ jí tọ̀ láàárọ̀, òun ni kẹ́ ẹ fi lò ó. Kéèyàn jẹ májèlé láti 100 ọdún sà, á tọ̀ dànù, á dẹ̀ yà dànù.
Ìtọ̀ àkọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kùtù àì.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Orógbó gbígbẹ, orógbó gbígbẹ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
À á sọ sínú ẹ̀ ni àbá mọ orógbó àmú.
Kó lọ lọ ní powder, kó bù sí àtẹ́lẹ̀ ọwọ́. Antibiotics tó tó o sí.
Àtẹ́lẹwọ́ ọ̀tún àbò sí.
Kò sí èyí tí wọn ò lè bù sí.
Sáàmù náà wàá kà sí?
Kò ní ìdí sáàmù kankan.
Kò sí lógèdè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò ní ìdí sáàmù kankan.
Lẹ́ẹ̀kan náà yóò mú.
Dandan kọ́ ni kó mu gbogbo ìtọ̀ yẹn tán, ìwọ̀nba tó máa lò ó lè jẹ́ bí gáàsì kan.
Táṣà tí kìíní ẹ sọ̀hún.
Tó máa tì sọ́hùn. Kódà tí ẹni yẹn gan bá jẹ́ ẹni tó strong, òun náà mọ̀ pé nǹkan wọlé sí òun ní Ara.
ara.
Torí tó bá tún bá nǹkan pàdé ní ara ẹ̀, ó máa weak ẹ̀ díẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
So ju gbogbo ẹ̀ lọ náà.
Ní tẹ́ wá sọ fún kí á lọ́ padà mú wá ní àbọ̀.
Ó lò ó dẹ̀ rí bẹ́ẹ̀ fún ó wà láyé, kò kú.
Ó ṣe bọ́ bẹ́ẹ̀ nìyẹn.
Bó ṣe bọ́ níbẹ̀ nìyẹn. Láì mọye bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tí à ń ignore. Ṣọ́rọ̀ mi yé yín? Tí ò ń ṣe nǹkan tó yẹ ká ignore.
Tó sì wà láyìíká wa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. That palm kernel oil, àdín dúdú yẹn, bó ṣe wà yẹn, tí wọ́n bá lọ orógbó tó gbẹ tán sókè ẹ̀ sí inú ẹ̀, but kọ́kàn má gbé sínú ilé, wọ́n lè gbé sẹ́ńkùlé. Mi ì fẹ́ mọ́rú, kódà kó jẹ poison lójú ayé.
Àdí dúdú.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bí Yorùbá lè mú tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó wá wádìí dúdú.
Bẹ́ẹ̀ ni.
Owó rógbó gbígbẹ kó lọ.
Bẹ́ẹ̀ ni, kọ́ dà sí i, kọ́ sókè ẹ̀, kọ́ gbé lẹ̀ lé. Kéèyàn jẹ poison nísinsìnyí, kọ́ fún ní ṣíbí kan mu, ó máa rọ̀ lára ẹ̀.
Gbogbo àwọn alábìàmọ lẹ ń fún lélẹ̀ pé kán lọ ṣe sílé wọn.
Gbogbo ayé ni mò ń fún, kìdẹ́ ń ṣe mí, ọ̀nà ti jìn gan.
Pẹ́.
Ó ti pẹ́.
Bá tó sáfà lọ́tún.
Amen. Sọ àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ máa ignore. Àwọn ọmọ wa kéékèèké tẹ̀ ń wò yìí, wọ́n ń làlá, wọn ò lè sọ ọ́. Wọ́n ń lá àlá, Wọn ò lè sọ jáde.
Wọn ò lè sọ.
Ìyẹn ló jẹ́ pé tí irú àwọn ọmọ wa yẹn bá jí, a ní láti sàmì ìyè fún wọn, a ní láti fi sáàmù jí wọn. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, ó ṣe aláìní. A ní láti fi Psalm 27, "The Lord is my light and my salvation", a ní láti jẹ́ kí wọ́n mọ̀ ní orí. 91, ẹni tó jókòó níbi kọ̀kọ̀ ọ̀gá ògo tí ó máa gbé abẹ́ òjìji Elédùmarè. They are protection psalms.
Alábìàmọ gbọ́dọ̀ kọ́ mọ́.
Tí alábíamọ gbọ́dọ̀ kọ́ ọmọ. Gbogbo ohun tá a ní tà ń lò yẹn náà, Ọlọ́run ló fún wa, ṣùgbọ́n Kristi lágbára jù lọ. A dẹ̀ gbọ́dọ̀ má lò ó. A gbọ́dọ̀ ní nítorí pé iṣẹ́ Kristi, àwọn ọmọ ò ní lo àwọn nǹkan tó yẹ kán lò. Àyè dókítọ̀ ọ̀tọ̀ ni o.
Ọ̀tọ̀ ni o. Spiritual.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà tí orí bá ń fọ́ ọ̀yàn, gbólóhùn wà téèyàn lè pè sórí.
Gbólóhùn Bíbélì àbí gbólóhùn tí wọ́n máa?
Ẹ̀, gbólóhùn Bíbélì ni. Téèyàn lè pè sí orí, tí orí dẹ̀ máa lọ orúkọ àwọn màláìkà ni. A máa mú pàtì yẹn wá lọ́tọ̀ tó jẹ́ pa máa ní kí ni orúkọ màláìkà fún orí fífọ́, kí ni orúkọ màláìkà fún inú rírun.
Lórí ètò yìí náà láti sọ pẹ̀lú ògbó ọ̀rọ̀ màmá àmọ́ fà á lọ.
Mọ́tò wà ń ta.
Pẹ̀lú ògbó ọ̀rọ̀ ẹ fi nọ́mbà yín lẹ̀, àwọn abẹ́ pè yín fún ìtẹ̀síwájú ilé ìtààmú wa lónìí.
Nọ́mbà mi ni 08023386539.
Lẹ́ẹ̀kan sí.
08023386539.
Ṣe bá wà rí bá o.
Bọ̀ ẹ sáré gbà mí láyè kí n sáré fi ṣe omi àgbọn yìí sílẹ̀.
Ó yá.
Tí a bá mú omi àgbọn, omi ìgbín, abèrè, abèrè tá à ń lò yẹn, efinrin, àlùbọ́sà eléwé, iṣẹ́ méjì ló gbọ́, kódà ó gbọ́ ju méjì lọ. Ó gbọ́ ìtọ̀ ṣúgà, ó dẹ̀ gbọ́ hypertension. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tí ọmọ bá wá ń ṣàárẹ̀, Tá a wò pa ti gbá àárẹ̀ yìí lọ sí hospital, a ti ṣe báyìí lórí ọmọ, a ti ṣe báyìí lórí, lọ mú àgbọn dídí ẹyọ kan péré. O ò bá jà kálùlù, o ò bá jẹun tó mọ nǹkan ká, ò bá má jẹun tó mọ nǹkan ká, kó wá wá ìmọ̀pẹ ẹyọ mẹ́ta.
Ìmọ̀ ọ̀pẹ táwọn oníjọ kan pè ní ìdà.
Ìdà pẹ̀lú fìtílà àbẹ́là funfun ẹyọ kan.
Olóúnjẹ fìtílà àbẹ́là.
Àbẹ́là white candle kan.
Tó ń pè ní táwọn ìjọ kan pè ní ìmọ́lẹ̀.
Ní ìmọ̀lẹ̀. Ṣorí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó mọ̀ ká o, ó mọ̀ ká o, bá mi fi nu ọmọ yẹn lára láti orí délẹ̀ pẹ̀lú àdúrà. Fi àgbọn yẹn nù lára lọ́tọ̀, fi ìmọ́lẹ̀ yẹn nù lára lọ́tọ̀, fi ìmọ̀pẹ yẹn nù lára lọ́tọ̀. Lọ fọ́ àgbọn yẹn sí orí àpáta. Ogun tó bá ṣẹ́ ò ní gbérí mọ́ láéláé.
Àpáta nìyẹn o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí bá sápáta ní owó kétú kọ́.
Ó lè fọ́ sóríta mẹ́ta.
Lálẹ́ àbí ní ọ̀sán àbí láàárọ̀?
Kò sígbà tí ò lè fọ́. O lè fọ́ sí ẹ̀ǹkùlé, kò kíẹ́fù pé ibi tó bá fọ́ sí, ọmọ yẹn ò gbàbẹ̀ kọjá.
Ah, rárá rárá.
Tí ò tẹ omi yẹn mọ́lẹ̀ fún wákàtí yẹn ni, kì í ṣe pé títí láéláé. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Lọ dá màrìwò yẹn síbẹ̀, tán àbẹ́là yẹn, jẹ́ kó jó wọlẹ̀. Òwú àbẹ́là ní ṣekú pa àbẹ́là.
Òwú àbẹ́là ló ń ṣekú pa.
Òwú ẹ̀ Òun náà ló ń ṣekú pa. Gbogbo amọ́niṣe ni lórí ọmọ yẹn máa fọwọ́ ara wọn ṣera wọn ni, torí jí ayé kan ò dominú àgbọn nù rí. Àgbọn jẹ́ nǹkan tó ní agbára gan tá a lè fi ṣe àìmọye nǹkan. Omi àgbọn tẹ́ ẹ̀ wò yẹn, omi ẹ̀rọ ni o.
Omi tó wà nínú àgbọn gangan.
Omi ẹ̀rọ ni. Bí ìgbín ṣe jẹ́ omi ẹ̀rọ lómi àgbọn jẹ́ omi ẹ̀rọ. Ẹ̀rọ lómi àgbọn. Omi àgbọn dáa gan. Ó dẹ̀ tún dáa fún àánú àti àṣírí bíbò.
Ẹ jẹ́ á wò ó.
Àgbọn tẹ́ ń wò yẹn, tí ẹ bá fẹ́ jáde lọ sí ibì kan, kẹ́ ẹ lè bójú rere àánú pàdé. Orúkọ Ọlọ́run lágbára jù ú lọ o, ṣùgbọ́n lá pé Ọlọ́run ló ṣẹ̀dá àgbọn, àṣẹ Ọlọ́run wà nínú ẹ̀.
Kàámẹ̀ náà ń bẹ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá wẹ̀ tán nínú balùwẹ̀ gangan gangan níbẹ̀, o mọ sáàmù ká o, o ò mọ sáàmù ká o, o wo mi lásán o, o wo mi lọ́wọ́rọ́ o, kàn dá ojú kan wà bí àgbọn ò ṣe lójú lójú àwọn èèyàn yẹn, ojú kan wà tó dẹ̀.
Téèyàn lè ti nǹkan.
Ìyẹn gangan lójú ẹ̀ kan ti bọ̀.
Bóyá kọ́kọ́rọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Àbí sukudẹ́rẹ́bà kó.
Ẹ wá tú omi àgbọn yẹn sórí ní balùwẹ̀ pé lẹ́yìn tó bá wẹ̀ tán ni pé ọ̀nà àrà lomi ń bá wọnú àgbọn. Ẹ̀dá kan ò mọ̀nà tí omi ń bá wọnú àgbọn. Mo ní láti bá àánú pàdé, ọ̀nà tí ń dẹ̀ máa fi bá pàdé, ọ̀tá ò gbọ́dọ̀ mọ̀. Ó dáa o.
Kéèyàn mọ lò ó.
Ó kéré létí o.
Ẹ fílẹ̀ tinútinú, tọkàntọkàn.
Tọkàntọkàn, ó kéré létí. Tó o bá wá lò bẹ́ẹ̀, tó o bá fẹ́ wẹ̀, tó o bá fọ́ omi àgbọn sínú omi ìwẹ̀, tó o bá fi iyọ̀ sí, ó di dandan kó o bá àánú pàdé.
Omi àgbọn.
Bẹ́ẹ̀ ni, tó o fi iyọ̀ sí. Ní ìní tí ì fi sáàmù lélẹ̀ lórí, nítorí àwọn kan wà, mùsùlùmí ni wọ́n, wọ̀n mọ́ sáàmù ká. Kò sẹ́ni tí ò lè lò ó mọ sáàmù ká.
Ẹ sáàmù orí fóònù ṣe kà sí ni. Mùsùlùmí ni mí, máa ń mú sáàmù lọ.
Àwọn kan wà wọn ò lè kà á, àwọn kan sì wà wọ́n lè kà á, ṣùgbọ́n ayé ti dẹ̀rọ̀, ọ́díò sáàmù ti wà tó jẹ́ pé lórí fóònù yẹn á máa kà á jáde, wàá dẹ̀ máa gbọ́. Ó wá kà á o, ó kà á o.
O tiẹ̀ fóònù, o gbọ́nu fóònù gan.
Àbó ò gbọ́ o, dà á sínú omi, fi iyọ̀ sí i. Tó o bá tún wá lóyin nílé, ibi tó yin wà lè rà ń wọ́tọ̀. Ẹ̀dá kan ò dẹ̀ ní fi iyọ̀ sẹ́nu kó tú ú dànù. Ọ̀nà àràdẹ̀ lomi ń bá wọnú àgbọn, ìjì ayé kan ò jà kó dominú àgbọn nù rí. Apá yóò ní ká ẹwà dẹ̀ bá àánú pàdé.
Amen.
Àgbọn ń ṣe nǹkan tó ṣe é fojú di. Kódà tó bá ní àgbọn ẹyọ kan àbí méjì lásán nílẹ̀ ẹnu ilé tó ń fẹsẹ̀ gba, ayé àwọn ọ̀tá ẹ̀ ló ń dà ríboríbo.
O lè ràgbọ́n sínú yàrá.
Tó bá jẹ́ ẹyọ kan Ẹyọ kan lẹ́sẹ̀ bá kan kó gba dànù, ó ń darí ayé wọn ríboríbo ni.
Ọmọ ṣeré ló ń tiẹ̀.
Àṣírí ni. O mọ orúkọ màláìka o, o mọ orúkọ màláìka o, pé o kàn tiẹ̀ gba báyìí, bàbá ńlá àṣírí gidi ni.
Èyí tá a bá ti lu dáadáa, ìyẹn lè pa àbí kó sọnù ni.
Tó o bá fẹ́ pàjẹ́ kó pàjẹ́, kò léèwọ̀.
Gbogbo ìta bá ti nǹkan tá a bá lò.
Bẹ́ẹ̀ ni, àwọn èyí tó léèwọ̀ ni máa kà á lẹ̀ fún ẹ yìí.
Ó yá, ó yá.
Tí orí bá ń fọ́ ọ̀yàn gidi, tí olóyìnbó ń pè ní migraine, lọ wá omi àgbọn, bóyá àgbọn mẹ́ta tó lómi nínú, wá tú omi àgbọn yẹn sínú kọ́ọ̀pù, wàá wá wá teaspoon, ṣíbí ọmọdé kékeré, wàá fi bu iyọ̀, but wàá fọwọ́ level orí iyọ̀ yẹn pátápátá, wàá ré torí ẹ̀ sílẹ̀.
Tí n bá ti tì í bọ̀ tí mo buyọ̀ nínú Torí àwa
Ó máa ré pátápátá. Apẹlẹbẹ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, dèdè ṣíbí yẹn, wàá wá rò ó mọ́ omi àgbọn yẹn, wàá gbé mu, ó lọ ya orí fífọ́ yẹn dànù ni.
Yóò dánú rú ni ká lè bá àyàrá bí ìdí ó kàn déédéé wá náà?
Ó dànù rú o.
Kò dá kùnú.
Kò dànù rú o, ó máa yọ orí fífọ́ yẹn dànù, yes.
Báwo ló ṣe gbọ́dọ̀ pọ̀?
Ṣùgbọ́n mo ti wá fún èèyàn kan rí tí ò ya nǹkan kan, ṣùgbọ́n orí fífọ́ yẹn gba agbára lọ́wọ́ ẹ̀.
Kò yà kankan, ṣùgbọ́n ẹ̀fọ́rí yẹn padà lọ.
Ó padà lọ.
Ẹ dédé omi àgbọn mélòó?
Ẹ jẹ́ á lo 2 sí 3.
Ó lè pọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí iyọ̀ yẹn kó má lọ.
Bẹ́ẹ̀ ni, 2 sí 3. Iṣẹ́ tó lágbára gidi gan ni.
Àgbọn tó gbọ́dọ̀ gbó ni àbí kò tiẹ̀ má ta?
Àgbọn tó bá gbó.
Tó lómi dáadáa.
Tó lómi nínú. Tó o bá wá ń lálàkàlà, o láǹfààní àti fi àgbọn yìí rọrí sùn. Ṣọ́ra àgbọn tó lò fún orí fífọ́ yẹn, má jẹ o.
Kò ṣeé jẹ.
Má jẹ, lọ dànù, má dẹ̀ jẹ́ káwọn ọmọ jẹ. Ṣọwárì tó o bá fi rọrí sùn, tó o bá ń lálàkàlà, má jẹ o. Tó bá di àárọ̀, wàá fi nu orí ẹ̀, wàá lọ fọ sí T junction.
Oríta mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Tí dààmú àlejò.
Tó o bá wá rí T junction, lọ fọ sí ẹ̀ǹkùlé, kó o fọ kó túká.
Tó gbọ́dọ̀ fọ́ yányán.
Ó ẹ̀ẹ̀kan dẹ̀ ni. Tó bá jùlẹ̀ lẹ́ẹ̀kan tí ò fọ́, repeat iṣẹ́ yẹn.
Repeat láti là á mọ́lẹ̀ àbí kí n tó lọ tún sùn fi rọrí?
Repeat kó o sùn níjọ́ kejì.
Pẹ̀lú same àgbà bí?
Pẹ̀lú àgbọn ìmíì.
Àgbọn mi yẹn ti ó ti tá tunu.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àgbọn ìmíì.
Èyí tó wá tá tu yẹn, ṣé àwọn sọ́nù ni àbí mi láàmú sí?
Ẹ lè sọ́nù náà, ẹ má jẹ́, nítorí pé orí tó o ti fi rọ̀ mọ́jú yẹn náà, ó ti bá àwọn ìrìn àjò kan rìn pàdé.
Rìn.
Ẹ gbọ́dọ̀ jẹ́. Tí inú ilé kan bá wà tó bá nálùjọ̀nú kan ń yọ wọ́n lẹ́nu, tí wọ́n mò ń gbóhùn ẹsẹ̀, mò ń rójìjí, ẹ̀rù ń bà mí, ọ̀nà tó lè gbà ló àgbọn rèé. Sórí igun inú ilé yẹn, o lè fi àgbọn kọ̀ọ̀kan ti ibẹ̀.
Jẹ́ mẹ́rin.
Bẹ́ẹ̀ ni, wàá wá fi iyọ̀ pẹ̀ka ẹ̀. Tí àyè bá wà láti fi pẹ̀kẹ́ ẹ̀ round, wàá fi pẹ̀kẹ́ ẹ̀. Tí ò bá sáyè àti fi pẹ̀kẹ́ ẹ̀ round, wàá kàn ra fi ṣe síwájú ẹ̀ báyìí.
Ó ṣáà wà ń bẹ̀.
Ẹ filẹ̀ ń bẹ̀ for 3 days. Tálùjọ̀nù bá wà nílé yẹn, mo bá yín bẹ́ẹ̀ tẹ̀ á jáde. Àlùjọ̀nù burúkú mi ò dẹ̀ ní ráyè wọbẹ̀.
Àgbọn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀nà kan nìyẹn o. Jẹ́ ẹni tó wá fún ẹ lọ́nà kan. Omi àgbọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, tó o bá fẹ́ lò bẹ́ẹ̀ yẹn pé o fẹ́ nǹkan tó wà suspicious káwọn èèyàn má rí kán má ṣe, omi àgbọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn dà sínú ike kó buyọ̀ sí. Bọ́ tó bá rí sea salt, máa da gan.
Sea salt.
Ìyẹn máa yọ.
Kíákíá.
Ìyẹn máa pẹ́ díẹ̀ kó tó yọ tán. Tó o bá rí sea salt, tó máa da. Bọ́ tó o bá rí, lo iyọ̀ lásán, kó o wá ka sáàmù tá à ń pè ní 24 tó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àti ohun gbogbo tí ó tẹ̀dó sí inú rẹ̀. Fi mọ́ gbogbo inú ilé yẹn pátápátá. Ṣé continuously for 3 days. Continuously fún 3 days, ó ní gbúròó àlùjọ̀nú yẹn.
Àgbọn tá a fọ́ tá a fi omi yẹn, ká lọ dànù ni.
Ẹ lọ dànù.
Kò ṣeé jẹ o.
Ẹ má jẹ.
Èyí tá a fi rẹ́gùlé náà, bàbá, after 3 yóò lọ kókó bẹ̀.
After 3 days, ẹ kó kó ń bẹ̀ láàárọ̀.
Ẹ lọ dànù.
Ẹ lọ dànù, ẹ má jẹ, toró ti bá ìrìn àjò yẹn Mọ́júmọ́.
Kò ti bá rìn. Kò ṣeé jẹ.
Kò ṣeé jẹ, kì í ṣe nǹkan tó ṣeé jẹ. Tí ọmọ bá wá ń ṣàárẹ̀, tá a wò pa ti gbá àárẹ̀ yìí lọ sí hospital, a ti ṣe báyìí lórí ọmọ, a ti ṣe báyìí lórí, lọ mú àgbọn dídí ẹyọ kan péré. Ó bá jà kálùlù, ó bá jẹun tó mọ nǹkan ká, ó bá má jẹun tó mọ nǹkan ká, kó wá wá ìmọ̀pẹ ẹyọ mẹ́ta.
Ìmọ̀ ọ̀pẹ táwọn oníjọba ń pè ní ìdà.
Ìdà.
Pẹ̀lú fìtílà àbẹ́là funfun ẹyọ kan.
Olóúnjẹ fìtílà àbẹ́là.
Àbẹ́là white candle kan.
Wọ́n pè ní dáhùn kan, ìjọ kan pè ní ìmọ́lẹ̀.
Ní ìmọ̀lẹ̀. Ṣorí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó mọ̀ ká o, ó mọ̀ ká o, bá mi fi nu ọmọ yẹn lára láti orí délẹ̀ pẹ̀lú àdúrà. Fi àgbọn yẹn nù lára lọ́tọ̀, fi ìmọ́lẹ̀ yẹn nù lára lọ́tọ̀, fi ìmọ̀pẹ́ yẹn nù lára lọ́tọ̀. Lọ fọ́ àgbọn yẹn sí orí àpáta. Ogun tó bá ṣẹ́ ò ní gbérí mọ́ láéláé.
Àpáta nìyẹn o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tí bá sápáta ní owó kékeré kọ́.
Ó lè fọ́ sóríta mẹ́ta.
Lálẹ́ àbí ní ọ̀sán àbí láàárọ̀?
Kò sígbà tí ò lè fọ́. O lè fọ́ sí ẹ̀ǹkùlé, kò kíẹ́fù pé ibi tó o bá fọ́ sí, ọmọ yẹn ò gbàbẹ̀ kọjá.
Ah, rárá rárá.
Tí ò tẹ omi yẹn mọ́lẹ̀ fún wákàtí yẹn ni, kì í ṣe pé títí láéláé. Sọ̀rọ̀ mi yé yín?
Àgbọ́yé.
Lọ dá màrìwò yẹn síbẹ̀, tán àbẹ́là yẹn, jẹ́ kó jó wọlẹ̀. Òwú àbẹ́là ní ṣekú pa àbẹ́là.
Òwú àbẹ́là.
Òwú ẹ̀ Òun náà ló ń ṣekú pa.
ló ń ṣekú pa.
Gbogbo amọ́niṣe ni lórí ọmọ yẹn máa fọwọ́ ara wọn ṣera wọn ni, torí jí ayé kan ò dominú àgbọ̀nù rí. Láàrin ẹ̀gúndẹ̀ ni màrìwò ti ń ṣẹ̀ṣọ́. Ìṣẹ́gun ti gbanú ayé ọmọ yẹn kọjá. Tó bá wá ń wàánú, tó jẹ́ pé òun wàánú, gbogbo nǹkan dojúrú, o ti wò pé o ti lélẹ̀, o ti ṣe lé, o ti lélẹ̀, ìwọ fúnra ara ẹ bá Ọlọ́run pàdé pẹ̀lú àwọn ẹjọ́ 3 bọ̀, tómi àgbọn ló máa fi bírèkì.
After the third day, nǹkan lu àgbọn lórí báyìí.
Wàá lù, tó bá lù báyìí, wàá gbé inú ihò yẹn, nínú ihò yẹn gangan, inú ẹ̀ ló máa ka sáàmù sí.
Sáàmù.
O máa ka Psalm 4 sínú ẹ̀, o máa ka Psalm 51 sínú ẹ̀, o máa ka 121 inú ihò yẹn. Wàá ka sáàmù yẹn lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta, wàá wá gbé, wàá wá mú òun ló máa fi bírèkì. Ó máa ráàánú.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀ tọlọ́run ni, kì í ṣe tara.
Tẹ̀mí ni.
Tí ìmísí onímájẹ̀mú ni. O máa rí àánú, àánú máa wọlé, àánú tó ti sọnù á wọlé, èyí tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gan á wọlé.
Aṣínà oore ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó o bá wá ní ìkórìíra pé o débì, wọn ò gbà tiẹ̀, o débì, wọn ò gbà tiẹ̀, o débì, ó mà ṣe o. Àìmọ̀ nǹkan gbà míì, ó ń jẹ́ káìmọye nǹkan ṣẹlẹ̀ sáwọn èèyàn. Gálíìkì tẹ́ ẹ fi ń sebẹ̀.
Gálíìkì.
Bẹ́ẹ̀ ni, áyù.
Áyù.
Tẹ́ máa fi ń se ọbẹ̀ Tọ́ ló máa ń rùn, tó rò pé òun ìran yìí can't stand it.
Wọ́n báyìí.
Òun ni kó o mú bíi mẹ́yọ 6, kó blend ẹ̀, kó lọ kó sí inú omi àgbọn, bu oyin sí, wọ ìbalùwẹ̀, fi para ní ìhòòhò bí ìbílà. Kò ná ẹni sáàmù ní nǹkan kan, ní ìhòòhò bí ìbílà tòkèdélẹ̀ ni kò fi para.
A ti do omi àgbọn sí.
O máa jó omi yẹn sínú kíkan.
A wà kó.
Gálíìkì tó lọ yẹn, o máa ti lọ.
A ti lọ búlúbúlú.
Wàá kó sínú omi yẹn, wàá bu síbí oyin bíi méjì mẹ́ta, wàá bù sí.
Papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àlọ́ di kírímù.
Fi para látòrí délẹ̀, kó máa fọwọ́ yẹn ra gbogbo ara, kó máa tọrọ ohun tó fẹ́. Wàláì.
A máa ṣe bẹ́ẹ̀ tán kọ́.
Ibi tí oyin wà, ibẹ̀ lè ra ń wọ̀tọ̀. Níbi tí wọn ò ti gba tiẹ̀ náà máa ti celebrate ẹ̀. O máa ṣe léraléra jọ́ 3. Tó bá pọ̀ jù tá àríwú ẹ̀rí, ṣe léraléra 7 days.
The same thing àti ṣàbí àtúmọ̀tò rà míì àtúmọ̀tò.
Ẹ máa rà mí, ẹ máa ṣe mí.
Ọjọ́ 3 méje.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti ṣe ìtàn balùwẹ̀ bẹ́ẹ̀, àwọn àfomi wẹ̀ dànù ẹ̀ báwo?
Ẹ lè fi warm water wẹ̀, ẹ lè fi ordinary omi kẹ́ fi wẹ̀. Ẹni ọṣẹ kò kan dandan pé ọṣẹ kan náà lọ fi wẹ̀. Wàá náà wàá rí àánú, wàá rí àwọn calls tó máa máa gbà.
Ṣé ká tẹ̀sán ká dúró, ká dúró ń bẹ̀ wọ́n?
Èmi dúró di, èmi wà dìgbì fún yín. Tẹ bá fẹ́ ká máa lọ, ká máa lọ ni.
Nọ́mbà yín, wọ́n pè yín, àwọn yọba pè ó. Tó bá mọ̀ pé ah, mọ́mí ò sọ tèmi, ẹ pè nọ́mbà yẹn yá, nọ́mbà yẹn náà lẹ́ẹ̀ bá mi pè. Ẹ fún wa nọ́mbà.
Wọ́pọ̀ ní o.
Ọ̀yá.
07075659337, 07075659337. Nílẹ̀ yìí, orí WhatsApp ni.
Orí WhatsApp nìkan ló ti lè rí.
Lẹ́tí lè rí orí ẹ̀ náà dé la máa gbà fi join channel.
Tó bá lọ ń pè yín lọ́nà pè o.
Tẹ́ bá ń pè mí, grandson mi ni ó máa gbé. Àmọ́ gbogbo ẹ̀, àmọ́ on the 19 of June, gbogbo àrùn tó bá ń ṣe ẹ́ pátá ni kò gbé wá sí Kòròdú. Number 10 Bísí Àjàyí Street, Omitoro bus stop.
Lóun lọ sí Ṣẹ̀gàndògo lọ́dọ̀ Ẹ̀rí tó sìn, 10 Bísí Àjàyí Street, Omitoro bus stop, pé òun lọ Ṣẹ̀gàndògo lọ́dọ̀ Ẹ̀rí tó sìn. Tó o bá wá lọ́ndẹ̀ 19, gbogbo ohun tó o bá gbà lọ́fẹ̀ẹ́, mú ìtọrẹ àánú fún ìjọ dání. Tó o bá bá nǹkan míì wá, ó lè bówó dé o. Àlàáfíà Ọlọ́run ní fún.
Tó o bá ti náwó dáadáa sílé babaláwo, tó ti náwó sílé wòlíì, tó ti lọ kákàkiri, tó o wá rójú, tó o ráyè ara ẹ̀, kọ́kọ́ jókòó, má ta nǹkan ní ẹ̀ o. Má jẹ́ kí ṣòro gbé ẹ dé di dúkìá, má jẹ́ kí ebi kó gbé ẹ dé di dúkìá. Bá ò bá kú, ìṣe ò tán. Bẹ́ẹ̀ rí ẹni tí Ọlọ́run ò pa kì í kú o. Má kó ẹ̀mí ìjayà pé àwọn kan wà tí wọ́n fẹ́ pa ẹ́, tó ń fi ìjayà gbé ìgbésẹ̀ tí ò yẹ kó gbé. Sórí tó bá ti di pé wájú òṣèlú, ẹ̀yìn ò ṣe padà sí, gbogbo ohun tó o bá ní lé pátá, ọṣẹ pupa ni, ọṣẹ dúdú ni, ọṣẹ green ni, jọ nítorí tọlọ́run, bá mi kó gbogbo ẹ̀ sínú àpò kan, kó o bá mi dì í, lọ gbé e dànù. Tó o bá jẹ́ mùsùlùmí, tó o bá jẹ́ Kìrìsìtẹ́nì, bá mi gbá inú ilé yẹn kó mọ́ dáradára dáadáa, kó o wá lọ ra iyọ̀. Iyọ̀ nìkan ni o lọ fi sí gbogbo edge tó wà nínú. O bá máa lo 3 to 4 bedroom, kọ́kọ́ lọ fi iyọ̀ síbẹ̀. Tó o bá wá fi iyọ̀ síbẹ̀ tán, má jàǹpátá. Tó o bá rìn láàrin inú ilé yẹn, o ní sáàmù kan tó o fẹ́ kà kọjá "Ọlọ́run ṣàánú fún mi." Lọ try ẹ̀, ó simple létí gan. Gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pá àánú rẹ, ní ìrékọjá mi nù kúrò. Sórí nu ìrékọjá mi nù, it's not a poem o, ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ní ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí ní àwẹ̀ mọ́ kúrò nínú àìṣedéédéé mi. Kì í ṣe poem. Kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Psalm 51, wá máa wá mú bíi pure water láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru. Mo fẹ́ kó o ṣe continuously 7 days ní kíyọ̀ yẹn kó fi wà nínú ilé, kó wá járọ Ọlọ́run nínú ayé mi. It's very simple. Orí bí ṣe ń sọ bẹ́nu mi ṣe ń dùn, bọ́lá ń ṣe dùn nínú ayé mi nìyẹn. Kó o wá já irọ́. Ìwọ mùsùlùmí, ẹ̀yin náà ní ibi Kùránì yín tó jẹ́ astagafuru láì láì làlá o, tẹ́ ẹ lè máa pè. Ìwọ máa fi ṣe omi láàárọ̀, fi ṣe omi lọ́sàn-án, kódà fi ṣe omi ìwẹ̀, kó o máa mú, kó o dẹ̀ máa fi wẹ̀. Jẹ́ kí iyọ̀ yẹn wà bẹ́ẹ̀. After 7 days, wá gba iyọ̀ yẹn kúrò. Tó bá ti gbá iyọ̀ yẹn kúrò, listen dáadáa o. Ìwọ tó ti mọ̀ pé o ti tọwọ́ boríṣiríṣi tó rọ́nà lọ, tó bá ti gbá gbogbo iyọ̀ yẹn kúrò, lọ da iyọ̀ yẹn sí àkìtàn. Lẹ́yìn tó bá da iyọ̀ yẹn sí àkìtàn tán, lọ wá àgbọn tó o máa dà sí omi fún ọjọ́ 7. Ìwẹ̀ ni o. Sáàmù yẹn náà ni sáàmù tó ju sáàmù yẹn lọ́wọ́, ṣùgbọ́n orúkọ Ọlọ́run wà pẹ̀lú sáàmù yẹn, ìmọ́lẹ̀ wà pẹ̀lú ẹ̀, ìjìnlẹ̀ wà pẹ̀lú ẹ̀, àṣẹ sì ń bá rìn. Báíbù ń rọ ẹ́ lójú láti kà, ṣùgbọ́n 1 million kò rọ ẹ́ lójú láti fi ṣe ètò àti àjò. Lọ́ka wàá wá máa fún àgbọn yẹn lójoojúmọ́ sínú omi, wàá máa fi wẹ̀, ó máa bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé. Àwọn ètò kéékèèké kan ní ètò àdúrà àti àwẹ̀ á tún wá tẹ̀lé. Wàá rí àánú gbà, fọkàn ẹ̀ balẹ̀, ó máa ṣeé ṣe lágbára ti Ọlọ́run, ó ò dẹ̀ ní ṣàṣetì. Àlàáfíà Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀ o. Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo fẹ́ ká wá tẹ́tí, ẹ jẹ́ ká gbọ́. Mo bẹ̀ yín pẹ̀lú ìyọ́nú Ọlọ́run bàbá tí ọmọ tí ẹ̀mí mímọ́. Kò máa ìtàn síbẹ̀. Ayé lè ló tán, kọ́lọ́run dẹ̀ sọ pókù. Ẹ má ronú o, kó mi irú ìṣòro tẹ́ ẹ lè máa fèsì ní abẹ́ sánmọ̀ méje, ilẹ̀ méje tí ayé ṣèkẹ̀ẹ́dógún. Ẹ máa bọ́ níbẹ̀, báyìí kọ́ ni yóò máa rí lọ. Ẹ máa bọ́. Ẹ jọ̀ọ́, nítorí títọ́ Ọlọ́run. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń pè mí fún. Kò ì tán, ó yìí kú. Àwọn nǹkan kan ló yẹ kó o mọ̀ tó o mọ̀. Nǹkan kan wà tí ò bá ìràwọ̀ tiẹ̀ mu. Nǹkan dúdú kò bá ìràwọ̀ ẹlòmíì mu. Àwọn kan lọ ṣẹ́ ifá lákìyèsí sí, ó bá ayé àwọn kan mu. Níjọ́ tó ti ṣẹ láyé wọn ti ń rójú ló ti ń ráyè. Àwọn kan ṣẹ, ayé wọn ò rójú, bẹ́ẹ̀ ni kò ráyè. Ayé wọn rójú díẹ̀, ó tún padà lọ sílẹ̀ lẹ̀. Ìyẹn ni pé kì í ṣọ̀nà ẹ̀.
Ẹ má ṣì mí gbọ́ o. Àwọn ẹ̀yà kan wà, wọ́n tiẹ̀ gbọ́dọ̀ lo ètò àfi ètò Ọlọ́run. Kí wá ní ètò Ọlọ́run? Ó bẹ̀rẹ̀ látòrí anointing oil àti ká bless omi. Òun làwọn kan ló bá ìṣẹ̀dá àwọn kan mu. Tẹ bá bless omi fún ẹlòmíì, mo sọ fún yín pé omi ń gbọ́rọ̀. Tẹ bá bless omi fẹ́lòmíì, anointed oil, anointing oil tí wọ́n anoint ẹlòmíì, ìṣòro ayé ẹ̀ ti tán. Ṣé wá rí àwọn kan, àwọn ló fọwọ́ fa ogun sí inú ayé ara wọn. Èèyàn kọ̀ọ̀kọ̀ọ̀kọ́ ló ń ṣe wọ́n. Míì ní kò sẹ́ni tó ń ṣèyàn o. Ẹni tó ń ṣe ènìyàn wà o. Ará ilé èèyàn gan ń jẹ̀yàn lẹ́sẹ̀. Ọmọ ń ṣe ìyá, ìyá dẹ̀ ń ṣe ọmọ. Tí Sátánì tó bá gba Sátánì láyè láti gbé wọn wọ̀, ẹ̀mí owú gbígbóná, kí ọmọ máa jowú ìyá, kí ìyá máa jowú ọmọ, àwọn ẹ̀mí bẹ́ẹ̀ yẹn wà. Ṣùgbọ́n àwọn àfọwọ́fà kan wà tí ọ̀pọ̀lọpọ̀ àìmọye ènìyàn tí wọ́n ti fi ẹsẹ̀ sílẹ̀ láti fi kọ, tí wọ́n ti fẹnu kọ látara àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tí ẹlòmíì fẹnu kọ lára ìránṣẹ́ Ọlọ́run, ìṣòro bẹ̀rẹ̀ nínú ayé ẹ̀, kò lákìyèsí ni. Nígbà tẹ́lòmíì tọwọ́ bẹ ẹyinjú Ọlọ́run lójú, ìṣòro bẹ̀ nínú ayé ẹ̀, kò lákìyèsí ni. Ó wá kó lé wòlíì kan, ń bọ́ sílé wòlíì míì. Òkú onílé àáfà, ń bọ́ sílé babaláwo. Ọ̀rẹ́ Ọlọ́run ọba ò ní nà wá, ọ̀rẹ́ ìpè ò dẹ̀ ní nà wá. Àwọn ọ̀mọ̀ràn kan tí mo fẹ́ gbà ẹ́ ní ìjọ nítorí tọlọ́run bàbá tọmọ tẹ̀mí mímọ́. 08023386539. Please don't call me, I'm not being proud. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ ṣe voice note, kẹ́ text message. God bless you all. I love you all.
Ó dàbọ̀.
Put some hibiscus on avocado seed, the whole of your body will thank you for it, okay? This recipe is very easy. Get one avocado seed, just as you are seeing here. Peel it off and then grate a little out of it. You are not grating everything. Try to follow the instruction in this video. Look at it. This is just a little portion of it. Then you get turmeric, just a little turmeric. Don't bother to peel your turmeric, but make sure you wash it, okay, to remove the sand. Just grate a little as well. And then you are going to add ginger. You don't need to peel your ginger also. Just wash it and then grate a little out of it. Please share this video so that a lot of people too will benefit from it, because this is going to, you know, normalize your blood pressure and also clear all those bad cholesterol you have been having. After you have done that, just transfer everything into a cup like this. That's your teacup, okay? The next thing you are going to be doing is to add hibiscus flower. This is zobo, zobo flower. Just add a little to it. Then you are going to add your warm water, or you can use hot water. There's no problem about that, okay? This tea is actually good for your heart. It's good for your heart because it's going to improve your blood flow and circulation. Like I said before, it will help you clear those bad cholesterol you have been having. This tea is actually good. It will also help you fight cancer. This thing you are seeing here. So don't play with it. There is power in nature. A lot of you always play with nature. That's why you don't see anything out of nature. These things are free. Freely you have seen this video. Freely share it so that other people too will benefit from this video. Just continue to stir it so that it will cool a little bit to enable you drink it in order for you not to burn your tongue. Let me know in the comment section if you'll be trying this out or if you have been trying this. Let me know in the comment section, and also where you are watching from. Very important. Let me know where you are watching this video from. So this is actually nice. So I'm going to take mine. See, cheers to everyone that cares to do this. Very wonderful tea. If you are doing this, you have no business with high blood pressure, high cholesterol. You don't have business with cancer while doing this. Like I said, share this video because there are a lot of people in your timeline that may need this video. And also, whenever you want to do this later, You can also see it in your timeline. Don't throw this thing away. You can also use it later again, maybe in the evening. Just add hot water to it. That's it. Let someone say there is power in nature. Stop playing.
Tó bá fẹ́ clean kidney àti liver in the same time, nǹkan mẹ́ta péré náà ló need. Mo sọ fún ẹ, mo ní kò sáìsàn tí ń bẹ láyé tí ò sóògùn ẹ̀ láyé. Ikú àtúgbò nìkan ni olóògùn. Tí olóògùn tí mo kọ́ ẹ yìí, research 3 years ni. Mo dẹ̀ fọlọ́ ń búra, bí mo ṣe sọ yìí bẹ́ẹ̀ ni mo ṣe ń tà lọ́fíìsì mi. Mi ò fi kún, bẹ́ẹ̀ ni mi ìjọ kú. Mo fi Ọlọ́run búra. Nítorí ọ̀kan lọ wá tó fẹ́ clean kidney àti liver ní kó ló wá ní tá a mọ̀ sí red onion. Red onion lélẹ́yìí wá wá tó máa pọ̀ dáadáa, ọwọ́ abúlé tó máa kúná bẹ́lẹ́bẹ́lẹ́, wá abúlé tó máa kúná bẹ́lẹ́bẹ́lẹ́ ni o. Ẹlẹ́ẹ̀kejì wa lọ gẹ́gẹ́ ní tá a mọ̀ sí lemon. Lemon lélẹ́yìí, lemon rè. Torí wàá bú ìpara lemon yìí kú o. Lemon yẹn gogo, lemon yẹn gogo, orange yẹn gogo, òun ló mọ wá lọ ọgẹ̀tẹ̀. O máa lọ tó náà, o máa bẹ́lẹ̀ tó máa kúná bẹ́lẹ́bẹ́lẹ́ bẹ́lẹ́bẹ́lẹ́. Tó bá ti kúná tán, wàá gẹ̀ ní tá a mọ̀ sí olive oil. Kí ni mo pè fún ẹ? Olive oil tá a mọ̀ sí zaitun, òun lélẹ́yìí. Wàá gẹ̀tẹ̀, wàá dà sínú. Ó di mélòó? Ó di mẹ́ta. Bí mo ṣe lọ́fíìsì mi lòun lélẹ́yìí, mo sọ ní kidney and liver cleanser. Orí kọlu ẹ̀ bó ṣe rí, very very effective. Lọ test ẹ̀ wò. Research 3 years ni. Kò sáìsàn tí ń bẹ láyé tí ò sóògùn ẹ̀ láyé. Ikú àtúgbò nìkan ni olóògùn. Kódà tó bá pẹ́ creatinine bá high, creatinine tó bá high, lọ fún wa, give testimony. Wa máa lo six spoon láàárọ̀, six spoon lọ́sàn-án, six spoon lálẹ́ fún adults. Ó dìgbà tó.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.